Ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà. A sì ń dúpẹ́ fún ẹ̀yin tí iyè yín ṣí lórí message tí ẹ̀ ń gbọ́ yìí, tí ọkàn yín gbọgbẹ́ láti gbàdúà fún orílẹ̀-èdè Nàìjíríà pé k'Olúwa kó gbé àwọn akọni dìde, kó sì dá ìlú yìí padà sí ìlú òtítọ́. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, eléyìí kì í ṣe àrònú sọ tàbí níjẹ́jọ́, kì í sì ṣe àròrí sọ. Ohun tí Olúwa bá wa sọ, òun ni àwa sọ. Inú wa sì dùn náà fún ẹ̀yin tí ẹ ń fi èébú ránṣẹ́ sí wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Inú wa sì tún dùn sí ẹ̀yin tí ẹ tún fi àdúà tí ẹ fi ránṣẹ́ sí wa. Ohun tí àwa nílò ni pé kì í ṣe pé ká rí ẹ̀gàn wa nìkan láti sọ, bí kò ṣe pé kí a padà sí ojú ọ̀nà ìgbàanì. Oore ọ̀fẹ́ tí gbogbo ẹ̀yin etí tó ń gbọ́ mi àti tí orílẹ̀-èdè Nàìjíríà tí a ó fi padà sí ọ̀dọ̀ Ọlọ́run, Olúwa yóò yọ̀ǹda fún wa. Oore ọ̀fẹ́ tí a ó sì ti lè dúró lójú ọ̀nà òtítọ́ tí àwọn akọni rere yóò fi dìde lórílẹ̀-èdè Nàìjíríà nírú àkókò bí èyí tí a nílò àwọn akọni bí àwọn bàbá Ọbádáre lẹ́ẹ̀kejì, bí àwọn bàbá Àpọ́sù Àbábalọ́lá, bí àwọn Awólọ́wọ̀, bí àwọn Nnamdi Azikiwe, bí àwọn akọni nípa ti ẹ̀mí nínú àwọn ọba ìgbàanì. Oore ọ̀fẹ́ tí a ó fi gbàdúrà tólúwa yóò fi tún fi gbé wọn dìde lẹ́ẹ̀kan sí. Ìwọ tó ń gbọ́ mi yẹn, ìwọ ló rí oore ọ̀fẹ́ yẹn gbà. Ìwọ la ó gbé dìde bí akọni, ìwọ la ó gbé dìde láti tú ìlú òtítọ́ ṣe. Yóò dára fún yín. Thank you. God bless you.
Gbé àsíá yẹn sókè dáadáa kó kọrin yẹn tayọ̀tayọ̀. Raise the flag and sing the song with joy.
Ìjọba ìfẹ́ dà?
Ìjọba ìfẹ́ dà?
Àti tàlàáfíà.
Àti tàlàáfíà.
Gbàwo ni ìríra?
Gbàwo ni ìríra?
Yóò tán bí tọ̀run.
Tí yóò tán bí tọ̀run.
Wọ́n tó ń wò mí, tó ń gbọ́ mi yẹn.
You that are looking at me, listening to me.
Ìwọ kan ní ìṣòro orílẹ̀-èdè yìí.
You are the nation of this
Pásítọ̀ tí ò ṣèfẹ́ Ọlọ́run.
The pastor that don't do the will of God.
Ìwọ ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà.
You are the problem of this nation.
Àfáà tí ò ṣèfẹ́ Ọlọ́run.
The àfáà that does not do the will of God.
Ìwọ ni ìṣòro Nàìjíríà.
You are the problem of Nigeria.
Babaláwo tí ò ṣèfẹ́ Ọlọ́run.
Herbalist that does not do the will of God.
Ìwọ ni ìṣòro Nàìjíríà.
You are the problem of Nigeria.
Ìfẹ́ sọnù.
The love is lost.
Ìkejì.
Second one.
Ìmọ̀tara ẹni nìkan.
Self-centered.
Ó wá gba Nàìjíríà kan lónìí.
And that has taken over Nigeria.
Tí ò bá sí ìmọ̀tara ẹni nìkan, báwo lèèyàn á ṣe lọ rí dọ́là mọ́nú oko?
If it doesn't, How will somebody went to the bush to bury dollar?
Tí a ṣí èsì lórí dọ́là.
And he will honestly on dollar.
Tí ò bá jẹ́ pé wèrè wèrè ti wọ orí wọn.
Insanity of high order is facing them.
Wèrè tó wà ní títì ó yá ju ẹ̀yin tí ẹ rí owó orílẹ̀-èdè mọ́lẹ̀.
Some madmen in the city more better the people more than the people that bury the dollar and they honest shit unto dollar.
Tí ẹ ṣí èsì, tí ẹ ṣí dọ́là, tí ẹ ṣí èsì lé lórí. Pásítọ̀, ebi ń pa ọmọ lọ́dọ̀ rẹ.
Pastor, As somebody is feeling hungry And they need for you.
Ó kúnlẹ̀ fún ọ. Ó ní Olúwa yó ọmọ rẹ.
And he said, "Lord, feed your son."
Àdúrà yẹn ò ní gbà.
That prayer cannot be answered.
Pásítọ̀, àdúrà yẹn ò ní gbà.
Pastor, the prayer cannot be answered.
Rice àpò wà nínú ilé ẹ̀.
And you have a bag of rice in your house.
Iṣu wà nínú ilé ẹ̀.
You have yam in your house.
O ní beauty, beauty, beauty star.
Beauty star.
Olúwa yó ọmọ rẹ.
The Lord feed your son.
Olúwa ò ní yó ọmọ yẹn.
The Lord will never feed that person.
Nígbà tó o ní ojúṣe láti ṣe.
Why you have your duty to play, your role to play.
Ilé Olúwa, àwọn èèyàn máa ń sá wọbẹ̀.
The house of God, people do run there.
Wọ́n máa ń sá wọbẹ̀.
They run there.
Ṣùgbọ́n torí ìmọ̀tara ẹni nìkan, ó ní ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà ṣe dé.
But because of self-centered, that is why we have diverse of religion.
Wà á ní ẹ̀sìn tèmi lélẹ́yìí.
Say, this is my own kind of religion.
Ẹ bá a ṣe múra ń ṣọ́ọ̀ṣì tiwa rè.
Look at the way you would dress in our church.
Bí a ṣe múra ń ṣọ́ọ̀ṣì tiwa rè.
This is the way we dress in our church.
Let me tell you.
Jẹ́ sọ ilé ìfọ̀.
Ìyẹn ò lè gbé ọ dé ọ̀run.
That cannot lead you to heaven.
Ìyẹn ò lè mú àlàáfíà dé bá Nàìjíríà.
That cannot bring peace to Nigeria.
Until tí a bá padà sọ́dọ̀ Ọlọ́run.
Not until we go back to God.
Ìmọ̀tara ẹni nìkan.
Self-centered.
Ara nǹkan tó jẹ́ kí ìlú òtítọ́ gbọgbẹ́ nìyẹn.
That is why the land of faithfulness has received The third one,
Number three, ojú kòkòrò. Ìwọ náà, gbogbo ohun tó wù ọ́ ni pé o fẹ́ ṣiṣẹ́ ìjọba.
Everything that you wish, you don't want to work as a civil servant.
O fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀. À ń gbàdúrà lórí òkè.
You want to work as a farmer.
Àwa ń pín oníkálukú sí
We are praying on the mountain and we are sharing people to group.
Mo wá ní ẹ̀yin àgbẹ̀, ẹ máa bọ̀ bí ká gbàdúrà A ò rí àgbẹ̀ ẹyọ kan.
I say you the farmers, come here, let us pray for you. We didn't see a farmer.
Ṣé Buhari ni kó wá gbin iṣu fún yín?
Is it Buhari that want to plant yam for you?
A ní ẹ̀yin olóṣèlú dà? Ẹ sà, ilẹ̀ lọ.
And when we come for the politicians, they are there in numbers.
Ẹlòmíì tó yẹ kó mú àdá oko ń pera ẹ̀ lólóṣèlú.
Somebody that's supposed to carry the cutlass He said you are a politician.
Òṣèlú wo ló fẹ́ lọ ṣe? Lọ́pọ̀ lọ wì.
And they are much in number.
Ẹni tí ò níṣẹ́.
Somebody that does not have work.
Ajíráre náà tó ń pe ara ẹ̀ lájínrere.
And someone that is I said, where are the minister of God?
Àtúpẹ́ alẹ́ yìí ìránṣẹ́ Ọlọ́run. Ibẹ̀ yẹn lọ bì.
And we have a lot of them.
Ẹni tó fọ́ máa kọrin lóyún.
Somebody that That impregnated choir sister.
Tó lè kúrò nínú ṣọ́ọ̀ṣì. Òun náà lọ dájọ́ lẹ̀ ó ní àmì evangelist.
And he went to Papa the church and said, "Evangelist in me."
Ẹ wá ní kí orílẹ̀-èdè yìí kó wà ní àlàáfíà.
And you said this nation should be in peace.
Ìmọ̀tara ẹni nìkan. Ojú kòkòrò.
Self-centered.
Ohun tó ní wà á wù ọ́ láti gbà.
What you don't have, you want to have it.
Nǹkan tẹlòmíràn ni ó wù ọ́.
Somebody else thing will you you want.
Nítorí pé ìlú òtítọ́ ti gbọgbẹ́.
Because the land of truthfulness has wounded.
Àwọn tó jẹ́ kó gbọgbẹ́ lélẹ́yìí o.
These are the things that make Number four.
Number four. Títa ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀.
Shedding the blood of the innocent.
Atrocity wà nílùú òyìnbó.
There are atrocities in abroad. But
Látijọ́ mo ti ń lọ ìlú òyìnbó.
ever since I've been traveling out,
Mi dédé bá òkú ènìyàn lójú títì.
I don't just mean a corpse on the way walkway that have used 2 days.
Ó ti lu ọjọ́ 2. Ṣùgbọ́n ní Nàìjíríà, òkú máa lo ọjọ́ 4.
But in Nigeria, But the corpse will use 4 days and it becomes to decay.
Yóò ti máa bàjẹ́. Ẹ̀mí ènìyàn ò jọ wá lójú lórílẹ̀‐èdè Nàìjíríà.
We are not even mindful of somebody's life.
Ẹ ó máa pa èèyàn bí ẹni pẹran.
You be killing people as if you are killing a goat.
Àwọn aláṣẹ wa wọ́n ń tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀ gòkè.
Our authorities, they we are marching on blood to get to the top.
Ó mú kí ìlú òtítọ́ di ìlú ìbànújẹ́.
And this has been the land of faithfulness to be a land of sorrow.
Ó mú kí ìlú òtítọ́ kó di ìlú ogun.
It has been the land of truthfulness to be a land of battle.
Kì í ṣe àwọn aláṣẹ òkè nìkan o.
It is not the people at the top alone.
Bàbá rẹ̀ tó fẹ́ di ẹgbẹ́ ògbóni.
Your father that want to end your
Ó ní ẹ̀jẹ̀ ènìyàn tó ta sílẹ̀.
He had the blood of innocent that shed.
Ìwọ fúnra rẹ̀.
You yourself.
Ó ní iye oyún tó o ti ṣẹ́.
There are diverse pregnancy It is not 10 or 15.
Kì í ṣe 10, kì í ṣe 15. Ohun tó mú àwọn yẹn náà ló mú ìwọ náà.
At the point that the problem of those people happens to be your own problem as well.
Pásọ̀ tó rí ọ ìyàn mọ́lẹ̀ sórí pẹpẹ.
The pastor that bury somebody at the altar.
Ìlú òtítọ́ dẹ̀ ni.
And we are in the faithful truthful land.
Àwọn èèyàn á dẹ̀ máa wá.
And people will be coming.
Ẹ rí i pé ọlọ́pàá kì í bẹ̀rù pásọ̀ mọ́ lónìí.
Don't you see a police don't normally have the fear of the pastor?
Àwọn sójà ò bẹ̀rù ìránṣẹ́ Ọlọ́run.
Even the soldier, they are not afraid of the men of God.
Torí pé 90% atrocity Nàìjíríà.
Because the 90% of atrocities of Nigeria, we only have it in the house of God.
Ilé Olúwa gbogbo ìlú ti wá. Wọ́n á mú babaláwo. Wọ́n á mú àfáà.
They will cut the herbalist.
Wọ́n á mú pastor.
They will cut àfáà And they will cut pastor.
Ẹ ń pariwo Boko Haram òkè Ọya.
You are crying on Boko Haram.
Boko Haram Ondo State, Èkìtì.
Even Boko Haram Ondo State is more than that of the northern area.
Ó ju ti òkè Ọya lọ. Àwọn tó ń pa tán fi ń ṣe pepper soup jẹ yẹn. Ṣé torí pé àwòrókù wọn, òkú wọn ẹ̀ ń yà sí toilet?
You are defecating their We only see their corpse on the way.
Ṣùgbọ́n àwọn yẹn à ń rí òkú tiwọn lójú títì. Iye èèyàn tó ń gbé nílẹ̀ Yorùbá lójúmọ́ kò lóǹkà.
The number of people they kidnap in Yoruba land in the day is not uncountable.
Títa ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Sharing the blood of the innocent.
Àwọn tó ń béèrè àánú ńlá lélẹ́yìn o.
These are the things that are asking for
Àwọn tó jẹ́ kí orílẹ̀-èdè wa wà ní ìṣòro.
These are the reason why our nation is a problem.
Ó mọ iye ẹ̀jẹ̀ èèyàn tó ti bọ́lẹ̀ lọ́wọ́ tiẹ̀.
Don't you know the numbers of blood that fall down from you?
Pásítọ̀, wòlíì, ó mọ iye ẹ̀jẹ̀ tó ti bọ́lẹ̀.
Pastors, prophets, don't you know the numbers of blood you share?
Àfà, ó mọ iye ẹ̀jẹ̀ èèyàn tó ti bọ́ sílẹ̀.
Àfáà, don't you know the numbers of blood you share?
Babaláwo, ó mọ iye ẹ̀jẹ̀ èèyàn tó ti bọ́ sílẹ̀.
The herbalist, do you know the numbers of blood you have shared?
Ẹ wá sọ pé kí àlàáfíà kí ó wà.
And you are asking peace to reign.
Àfi tí a bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Unless you go back to God.
Tí a bá padà sí ọ̀dọ̀ Ṣé eré lè ló lágbára jù?
Unless you go back to God. See, this one is the most powerful one.
Kíka number 5, kíka ẹ̀sùn sí àwọn olótìtọ́ ènìyàn
Looking for fault to the righteous people
tí ó bá wà ní ipò agbára, àwọn tó bá fẹ́ sọ òtítọ́ ní Nàìjíríà.
that are being in the place of power In Nigeria.
Wọ́n wá ka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀.
Those that want to be truthful, they will now look for their fault.
Nàìjíríà náà ti ń ro náà ti parọ́ ohun tẹ́nìyàn ò ṣe, wọ́n á parọ́ ẹ̀ mọ́.
Nigeria, they are going to fabricate a lie of what you have not done against you.
Nítorí pé kí ìlú òtítọ́ má bàa lálàáfíà.
Because the land of the faithful When they see you want to do they are going to fabricate a lies against you.
Tí wọ́n bá rí pé o fẹ́ ṣe dáadáa báyìí sà, wọ́n á wá ẹ̀sùn kà mọ́ ọ lẹ́sẹ̀. Tó bá rí pé pásọ̀ olótìtọ́ ni ọ́, wọ́n lè pààyàn sí ṣọ́ọ̀ṣì ẹ.
And if they see a faithful pastor, they can even kill somebody in your church so that they can silence you.
Kájà lè silent yẹ. Tó bá rí pé àfa olótìtọ́ ni ọ́, wọ́n lè pààyàn sí mọ́ṣáláṣí ẹ.
When they see you, you are an afar of the faithful order. They can kill people in your mosque.
Tó bá rí pé o fẹ́ ṣe gọ́ọ̀nà òtítọ́, wọ́n á wá ẹ̀sùn búburú.
They know they want to act as a governor. They will look for a fault against you and use it against you.
Wọ́n á kà sí ọ lẹ́sẹ̀. Torí pé wọn ò fẹ́ kí ìlú ìgbà òtítọ́.
Because they don't want this land to become Don't know those who can save it.
Mi ò mẹ̀yìn tẹ́ lè ṣàmì. Gbogbo àwọn tó ń dààmú Nàìjíríà, Olúwa yóò yí wọn lọ́kàn padà.
As many tormenting Nigeria, the Lord will change their mind.
Àwọn tó ní wọn ò ní yí padà, Ẹ̀mí Mímọ́ máa fi wọ́n rúbọ fún ìdìde orílẹ̀-èdè yìí.
Those that said they will not change. Holy Spirit will use them as sacrifice for the lifting of this nation.
Àwọn ènìyàn ibẹ̀.
The people in the land, they will look for fault.
Wọ́n á ka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀. Wọ́n á lọ orí pépà.
They will go to paper and they will destroy, tarnish their image.
Wọ́n á bà wọ́n jẹ́ lórí pépà. Nàìjíríà ni mo ti rí.
Nigeria, I've ever seen it.
Tí a ò ti rí rere àwọn adarí wa.
That we are not seeing the good of our leaders.
Ìbàjẹ́ la máa ń ṣe lórílẹ̀‐èdè.
We only see the failure of our people.
Torí kí a bá lè dìde. Kì í ṣe òṣèlú nìkan o.
It is not the politics alone.
Nínú ìjọ tó wà.
Even in the church you are.
Tí pásọ̀ kan ò bá ba ẹnìkejì ẹ̀ jẹ́, kò gbàgbọ́ pé òun lè dé òkè.
If a pastor is not he will not believe he can get to the top.
Ẹ̀sìn ìtanú ló kù lónìí.
And we only have the fake religion today.
Òṣèlú ẹ̀tanú ló kù lónìí.
We are having the fake politicians today.
Bẹ́ẹ̀ kò inú Bíbélì gan lòṣèlú ti bẹ̀rẹ̀.
Even in the Bible, that is where the politics start from.
Bọ̀ wọ́n ò ṣe òṣèlú ẹ̀tanú nígbà yẹn.
But they are not acting or practicing the fake politics then.
So, ẹ ronú yín lónìí, ẹ̀yin àyànfẹ́.
You must think from your mind today the same.
Wọ́n á máa ka ẹ̀sùn.
So will fabricate That is the last one.
Ìparí nìyẹn o. Tí bá ti fẹ́ dé parí, màá sọ fún ẹ.
When I want to get to the last one, you want God to use you in this nation.
Tó o bá fẹ́ kí Olúwa ó lù ọ́ lórílẹ̀‐èdè. Ò bá jẹ́ governor.
Even if you are governor, you are president, if you are pastor, I prophet.
Ò bá jẹ́ president. Ò bá jẹ́ pastor. Tàbí wòlíì. Má tẹ́tí sí ẹ̀gàn tàbí àbùkù tí àwọn èèyàn bá ń sọ nípa rẹ̀.
Don't listen to the hypocrisy. All the
Ní ìran pé o fẹ́ tún orílẹ̀-èdè yìí ṣe.
Have the vision you want to make this land good.
Torí tó o bá ń tẹ́tí sí, wọ́n á lo eléyìí láti pa náà nínú.
Why you listen to it? They will use this to kill the fire.
Ọ̀rọ̀ tí mo máa fi parí ẹ̀ nìyẹn.
And that is what I'm going to use to end it.
Ìyẹn ni pé tí n bá fẹ́ parí. Mo fẹ́ kẹ́yìn àyànfẹ́ dìímú.
That is what I want to end. But I want you to say to hold on to it.
Number 6.
Number 6.
Àìní ìbẹ̀rù Ọlọ́run tàbí ẹ̀sìn tí à ń sìn.
Lack of fear of God. Or the fear of or our religion.
Nígbà tí àwọn aṣáájú wọn ò kúkú sọ òtítọ́ mọ́.
Even when the leader have failed to tell us the truth.
A ò ní ìbẹ̀rù Ọlọ́run tàbí ẹ̀sìn.
We don't have the fear of God, neither the religion.
Meanwhile, Ní ayé àtijọ́, ẹ̀sìn mẹ́ta ṣe pàtàkì.
In those days, three religions are important.
Kí Christianity tó dé Nàìjíríà, òrìṣà ni àwọn baba ńlá wa ń sìn.
Even before the advent of Christianity in Nigeria, our forefathers are worshiping idols.
But ẹ̀rù wà lára àwọn yẹn.
But those people, they carry fears in their body.
Now ìgbà tí àwọn wòlíì tún dé, ìgbà tí àwọn ẹ̀sìn Mùsùlùmí tún dé, àwọn èèyàn wọ̀nyí tán jẹ́ adarí yẹn, ẹ̀rù wà lára wọn.
Why the prophet comes? Why the Muslim religious come? The lead of these people that are they have the fear in their body.
Àwọn ọmọ ìjọ máa fẹ́ listen.
Even the members want to listen.
Béèyàn bá fẹ́ ṣe contest fún ohunkóhun tàbí ó fẹ́ ṣiṣẹ́ ọwọ́, yóò lọ ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé.
Want to contest for anything. I want to do the work. You will go to the people that us.
Wọ́n á bá wo ọjọ́ ọ̀la rẹ̀ wò.
They will look at the future.
Eléyìí tí ò bá wọ́n á dẹ̀ sòótọ́ fún.
And they're going to tell the person the truth.
Tó bá jẹ́ pé ọ̀dọ̀ wòlíì ló fẹ́ lọ, àwọn wòlíì yẹn á sọ òtítọ́.
If you want to go to the prophet, the prophet will tell them the truth.
Tó bá jẹ́ ọ̀dọ̀ àwọn àfáà, ìyẹn nígbà yẹn, wọ́n á sọ òtítọ́.
If it is a prophet, that was there. They're going to tell them the truth.
Ṣùgbọ́n lónìí, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kò ṣiṣẹ́ mọ́.
But today, the three religions is no longer working.
Torí pé mẹ́tẹ̀ẹ̀ta já Olúwa kulẹ̀.
Because the three has failed God.
Àwọn aláìbẹ̀rù Ọlọ́run ló wá kúnnú bẹ̀.
Will have the people that love the fear of God there.
Báwo ni Nàìjíríà ṣe lè dára?
How will Nigeria become good?
Nígbà tí àwọn èèyàn búburú kún inú ẹ̀sìn,
Why we have bad people in the religious setting and they have failed to tell the truth.
tí wọ́n kùnà láti sòtítọ́. Mo máa ń sọ ní gbogbo ìgbà.
I used to say it most times.
Bí orílẹ̀-èdè yìí bá máa dára, ó máa bẹ̀rẹ̀ láti mosque.
If this nation is going to be good, it's going to start from the mosque.
Ó dẹ̀ máa bẹ̀rẹ̀ láti inú church.
It's going to start from the church.
Torí kò sí ìdílé kan tí kì í lọ church.
Because there's no nation or that family that does not go to mosque or church.
Tí ò bá lọ church, yóò lọ mọ́ṣáláṣí. Kó o má lọ church, wàá lọ mọ́ṣáláṣí.
If you don't go to church, you go to mosque.
Now kò wá sí àwọn tó ń ṣe ìjọba lé wa lórí ní Nàìjíríà.
Those who are ruling over us in Nigeria, ever since they have been swearing them in,
Látọjọ́ tó ti máa ń búra wọlé fún wọn. Mi ò tí ì rẹ́ nìkan kó gbé ògún.
I've never seen anybody that carry a cutlass.
Àbí ẹ rí rí nínú wọn?
Have you seen anybody like that?
Senator wo ló gbé ògún dání?
We senator ever carry a cutlass or gun?
Ó ní ẹ jẹ́ kí n fi ògún búra.
Let me use it to as an oath.
Ẹ wo tó máa ń ṣe sọ àìní wọn.
Don't you always watch their swearing?
Ondo State láti ìgbà tó ti ń jẹ gómìnà.
In Ondo State, ever since they have been swearing Who among them has ever sworn with the God of iron?
Ta ló gbé ògún nínú wọn? Tó ní mo fẹ́ fi ògún búra? Torí wọ́n mọ̀ pé wọ́n gbàgbọ́ pé ògún yẹn á bury wọn.
Because they believe the God of iron will bear them.
So eléyìí tí ò gbé ògún, á gbé Kùránù dání.
The one that does not carry the they will carry Quran.
Á gbé Bíbélì dání.
They will carry Bible.
Á wá gbé kan orí báyìí.
And they will use to touch their They ask them to use to touch their If those worshippers they are on the right path, who will ever carry the Bible to give fake oath that will not be destroyed immediately?
Á ní kó gbé kan orí lẹ́ẹ̀mẹ́ta. Tó bá jẹ́ pé àwọn ẹlẹ́sìn wà ní ojú ọ̀nà òtítọ́, ta ló jẹ́ gbé Bíbélì búra irọ́ tí ò ní parẹ́ lójijì? Ìgbà tó jẹ́ pé àwọn gan tó jẹ́ agbẹnusọ nínú Bíbélì àti Kùránì, wọ́n ti yà kúrò lójú ọ̀nà Ọlọ́run.
When the people that are the speaker for the Bible and the Quran are derailed from the way of God, anything you can do after this program, Kò kàn mí.
Ohunkóhun ní ẹ lè sọ lẹ́yìn program yìí. I don't care.
Ohun tólúwa ní kí n bá orílẹ̀-èdè mi sọ lélẹ́yìí.
What the Lord said I should speak with this nation.
Ó lè dọ̀la kẹ́yìn Muslim kẹ́ wá fọlọ́pàá mú mi.
By tomorrow, you Muslim, you can come and arrest me.
You are welcome. Ó lè dọ̀la kẹ́yìn pásítọ̀ Àkúrẹ́ wá fọlọ́pàá mú mi.
By tomorrow, you pastor from Akure, you can come and arrest me.
Tàbí ẹ̀yin aláṣẹ ní Nàìjíríà.
All the nation, the authority in Nigeria.
Mo mọ̀ pé mo ti sọ eléyìí.
I know I've said this, and this has been in the history.
Ó dẹ̀ ti wà nínú àkọọ́lẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ní ìṣòro orílẹ̀-èdè.
And many of us, we are the problem of our nation.
Nígbà tí Mímíkò ṣèjọba, ẹ dá lẹ́bi.
Why Mimiko was in power, you blame him.
Nígbà tákérédolú tún débẹ̀, ẹ̀bi rẹ̀ tún pọ̀ báyìí.
While Akeredolu was there, and you were blaming him, condemning him.
Ta ni yóò tẹ́ ẹ̀yin lọ́rùn ẹ̀yin?
Who is going to satisfy you people?
Nígbà tẹ́ ti kúrò lójú ọ̀nà Ọlọ́run.
Why you leave the way of God?
Ìgbà tí bàbá Ọbádáre wà nílùú Àkúrẹ́.
Why Baba Obadare was in Akure?
Ṣé gbogbo pásọ̀ Àkúrẹ́ ló fẹ́ràn bàbá Ọbádáre?
You see all the pastors of Akure love Baba Obadare.
Ìgbà tí bàbá Apọ́sù Ayọ̀ Babalọ́lá tí wọ́n wà ní ayé.
Why Baba Apostle While he was alive.
Ṣé gbogbo èèyàn ló fẹ́ràn bàbá Apọ́sù?
You see everybody that love Baba Apostle.
Ìgbà yẹn lọ̀rọ̀ wọn máa ń korò.
That was when their word is always bitter.
Ẹ ronú dáadáa lónìí.
Think deeply today so that the time of peace can come.
Kí ìgbà ìrọ̀rùn kó bàa lè Kò sí ìbẹ̀rù mọ́.
There is no more fear.
Àìní ìbẹ̀rù láàrin àwọn ẹlẹ́sìn.
We lack the fear among the religious ones.
Ó jẹ́ kí ìṣòro wà Nàìjíríà.
That have been a problem in Nigeria.
Nígbà tí àwọn aṣáájú
Why the front runners?
wọn ò ní ọkàn fún àwọn mẹ̀kúnnù mọ́.
They don't have the mind for the poor people.
So ara àwọn nǹkan tó jẹ́ kí ìṣòro wà nìyẹn.
That is the reason why we are problems.
Wọn ò ní èrò ọkàn rere fún àwọn mẹ̀kúnnù.
They don't have the good intention for the poor people.
Àwọn aláìní jẹ́ ìṣòro fún wọn.
Ah, the poor people, they are their problem.
Ní àwọn orílẹ̀-èdè gbogbo tí mo ti ń dé.
In most nations I've been to, there are some places.
Àwọn ibìkan wà. Tó bá yọjú síbẹ̀.
If you get there, they say, please, it is the war that sent me here.
Tó bá sọ pé ẹ jọ̀ọ́. Ogun ló lé mi dé. Ká tó béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Before they ask you anything, they will give you house and they will be giving you salary.
Wọ́n á kọ́kọ́ fún ọ nílé. Wọ́n á máa fún ọ lówó oṣù. After 6 or 5 months.
After 5 or 6 months, and they will ask you to come and give your side of story.
Wọ́n á wá ṣẹ̀ ní kó wá ro ẹjọ́. Bọ̀ pé wọn ò ní kọ́kọ́ tán àìní ẹ.
And for them not to take away your needs, take up your need, no.
Láéláé. Báwo ni ẹ wá máa fi orílẹ̀-èdè wọn yẹn compare Nàìjíríà?
And you be comparing Nigeria to those nations.
Ẹ wá láwọn èèyàn sá kúrò nílùú.
And you said people are running out of this nation. Why would they run away?
Bẹ́ẹ̀ orílẹ̀-èdè tá à ń sá lọ.
And the nation we are running to, they don't have the natural resources we have.
Wọn ò ní ọrọ̀ tó wà ní Nàìjíríà. Wọn ò ní àwọn ọ̀jọ̀gbọ́n tó wà Nàìjíríà.
They don't have the knowledge people in Nigeria.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n orí wa ní Nàìjíríà ní orílẹ̀-èdè mìíràn fi ń ṣe
Many of our knowledge and wisdom in Nigeria. These are what the nations, other nations are using as their wisdom.
Ọpọlọ wa ní Nàìjíríà.
Our wisdom in Nigeria.
Wọ́n wá kó kúrò lórí wa.
And they will pack it off ahead.
Ẹ ò mọ̀ pé àìlọ́pọlọ ni.
Don't you know we lack wisdom?
Kéèyàn kókó owó Nàìjíríà kókó lọ sí òkè òkun.
For somebody to pack Nigeria money and you take it abroad.
Àwa tún wá níta ló tẹ̀lé.
They say, who is the person that follow you?
Àwa tẹ ìka ọwọ́ ẹ̀.
And he's going to place his fingerprint.
Fi ìka.
He will not place his fingerprint.
Na ọjọ́ tó bá kú.
And the day you die,
Ọmọ tó bí ọ ìka rẹ̀ ò lè jọ tiẹ̀.
the child you gave birth to, your fingerprint can never be.
Wọ́n wá fowó orílẹ̀-èdè Nàìjíríà.
They use Nigerian money.
Wọ́n wá fi ń tún orílẹ̀-èdè tí wọ́n ṣe.
They are using it to amend their own nation because the
Torí pé ìlú òtítọ́ ó ti dìlú àìsàn. Ó yẹ kó sọkún fún orílẹ̀-èdè.
You need to cry for this nation.
Tó bá dẹ̀ ń sọkún yẹn, ó yẹ kó máa ro ọkàn pé àkókò tó.
If you are crying, you should be thinking that it is time.
O fẹ́ dúró síbi tí odi ti ya ní Nàìjíríà.
You want to stand in the way where the border has been put in Nigeria.
Ó yẹ kí ìrònú yẹn kó wọnú ọkàn rẹ báyìí.
That that's supposed to possess your life.
Pé mo fẹ́ dúró síbi tó ti ti ya.
I want to stand in the gap for Nigeria.
Bàbá Àpọ́sù ṣiṣẹ́ ní Áfíríkà.
Baba Apostle work in Africa.
Agbóro wọn.
We heard about his news.
So irú ìró wo la fẹ́ gbọ́ nípa tiẹ̀?
What kind of news do you want to hear about you?
Orílẹ̀-èdè òtítọ́.
A faithful nation.
Èyí tó ti di ìlú ẹ̀ṣẹ̀.
You want to be in a city of the sea and be in the city of rigor.
Èyí tó ti di ìlú ìnira. Àwọn òjíṣẹ́ Ọlọ́run ìgbà yẹn.
The servant of God of those days that are real servant of God, they are the faithful type.
Tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ìgbà yẹn. Wọ́n jẹ́ àwọn olótìtọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ìgbà yẹn.
The servant of God of those days.
Ìyẹn ni pé àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ kíyèsí.
These are the things I want you to observe.
Wọ́n nífẹ̀ẹ́.
They have love.
Ìyẹn àwọn ìránṣẹ́ Ọlọ́run ìgbà yẹn.
The servant of God there.
Àpọ́sù àwọ̀ṣọ ara wọn.
Baba Apostle and Baba they will their
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ rí babaláwo tó lè gbàyàwó babaláwo?
Have you ever seen an herbalist to take another herbalist wife?
Ẹ ti gbọ́ yẹn rí. Ṣùgbọ́n lónìí pásítọ̀ gbàyàwó ọmọ agbàyàwó ẹ̀dá ẹ̀.
But pastor will take the wife of the herder.
Ẹ wà ní kò ní sí jà ń ṣọ́ọ̀ṣì ìjà máa wà.
And he said there will be no rescue in church. There is going to be a problem, great war.
Pásítọ̀ ó fún ọmọ ìjọ 18, ó fún lóyún.
Pastor impregnated 18 members of the church.
Ó ní ẹ̀mí mímọ́ ó ní ẹ̀mí mímọ́ ló ní kó pregnant wọn.
And he said it is the Holy Spirit that ordered him.
Báwo ló ṣe máa gbóhùn Olúwa?
How will he hear the voice of God?
Nígbà tẹ́mi mímọ́ lè sọ pé ọ̀gá pregnant láì ṣe wedding fún wọn, fún wọn ní oyún fún 15, 20.
When the Holy Spirit asks a man of God to impregnate 18 members of the church.
Àwọn ẹ̀sìn àbáláyé ìgbà mi ò gbé wọn lókè o.
I am not lifting them up.
Mo sọ fún yín pé o lè ṣì mí kóòtù.
I'm telling you, you can misquote me.
Mi ò rán ọ níṣẹ́.
I don't mind.
But nígbà kan gbọ́ ìtàn nílé wa.
But sometimes in the go, we had a history in the house.
Sórí tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bá jókòó, kíyàwó wọn jókòó báyìí sórí àga.
If their wife,
Wọn ò ní jókòó sórí àga yẹn mọ́.
they will not sit on that chair again.
Wọn à ní jókòó sí.
They will not sit on it.
Even though àwọn ẹlẹ́sìn kébọ̀ ní ká ṣe pé àwọn ẹlẹ́sìn mùsùlùmí àwọn fún ara wọn, wọ́n á pín obìnrin wọn sọ́tọ̀.
Even the Muslims, they themselves, They will separate their women and their men.
Àwọn ọkùnrin wọn yóò wà ní ẹ̀gbẹ́.
Their men will be in the That simply mean
Ó túmọ̀ sí wípé wọ́n rí bí ìfẹ́ yẹn ni pé tí ẹni kì í ṣe tèmi.
They see it as love. This person's own is not mine.
Ṣùgbọ́n lónìí, tí ẹni.
But today, it's yours.
Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní Nàìjíríà, òun ló ní ẹ̀rù jù.
The three religion we are practicing in Nigeria, and that is the one that carry most fear.
Ṣùgbọ́n lónìí, kò ní ẹ̀rù mọ́.
But today has no fear again.
Kò sí ẹ̀rù mọ́.
There's no more fear.
Sẹ́ni tó fẹ́ bẹ̀rù wọn mọ́?
Nobody want to have their fear again.
Kò sí.
No one.
Nítorí pé àwa ni ibi pọ̀ jù sí lọ́wọ́ wọn.
Because we have the most.
A fẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè.
We want to pray for nations.
Mo ti fẹ́ parí o.
I want to run up because I have a lot of things to do.
Torí pé mo ní nǹkan ṣe púpọ̀. Àwọn àfa ìgbà yẹn jẹ́ olótìtọ́.
The apostles of those days, they are faithful.
Àwọn wòlíì ìgbà yẹn jẹ́ olótìtọ́.
The prophet those days, they are faithful.
Àwọn aláwo ìgbà yẹn jẹ́ olótìtọ́.
Even the herbalists those days, they are faithful.
Ṣùgbọ́n lónìí, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ti já Ọlọ́run kulẹ̀.
But today, the three religions have failed God.
Àfi kí a béèrè fún àánú fún wọn.
Unless we ask for mercy for them.
Àṣìṣe àwọn adarí wa nínú ẹ̀mí ló fún orílẹ̀-èdè wa ní ìṣòro.
And the mistake of our leaders in the spirit has bring about the problem of our nation.
Òun ló fún wa ní wàhálà díẹ̀.
That is why we are encountering the problem we have.
Ẹni tí ò lè kọjá ilé bàbá ẹ̀, ẹ lè rí pé òkè òkun ló wà.
Somebody that cannot exceed his father's house, you will be. They said you saw him on abroad.
Ẹni tó yẹ kó ta omi, ẹni Olúwa sọ pé mọ́tò ló máa tà.
Somebody that was supposed to sell water. Said the Lord said he's going to sell car.
Tí ò dẹ̀ lówó kankan dání.
And he didn't have any money.
Torí kẹ́ ẹ lè gbà lọ́wọ́ ẹ̀.
So that before, because you want to steal from him, you must think the place today so that the time of ease can come.
Ẹ ronú lónìí kí ìgbà ìrọ̀rùn kó bàa lè dé. Nítorí nígbà tí àwọn èèyàn yìí bá ń sọ òtítọ́, àwọn èèyàn máa ń ráyè láti lọ ọ̀dọ̀ wọn.
But why these people said the truth? People do have time to go to them.
Ọ̀pọ̀lọpọ̀ yín ò lọ ọ̀dọ̀ ẹnì kankan ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta mọ́.
Many of you, you are not going to visit any of those religions.
Torí ẹ ti bá ìjákulẹ̀ pàdé.
Because you have met with series of failures.
O ayọ̀ mọ́tò méjì ló bá débẹ̀.
You are there, you went to them with two cars.
Méjèèjì náà gbà tán lọ́wọ́ ẹ̀.
And they have taken the two away from you.
Wọ́n wá lé ọ jáde padà.
And they send you out again.
O bá nǹkan ìrọ̀rùn wọbẹ̀.
You went there with ease.
Ṣùgbọ́n òfo ló bá jáde.
But you went out there with empty.
Wọ́n á ní Olúwa ní kó mú wá.
They tell you the Lord said you should bring it.
Wàá dẹ̀ mú fún wọn.
And you give to them.
Ṣùgbọ́n kò ní sí àyípadà.
But there will be no change.
Torí pé kì í ṣe Olúwa ló sọ.
Because it is not the Lord that said it.
Inú ọkàn wọn ni wọ́n ti sọ.
They are saying it right from their heart.
Ẹ yí padà sí Olúwa lónìí.
Repent to the Lord today.
Kí ìgbà ìrọ̀rùn kó bá lè dé.
So that the time of ease can come.
Ondo State, ẹ yí padà.
Ondo State, change.
Pásọ̀ bẹ̀, ẹ yí padà.
Pastors, they change.
Wòlíì bẹ̀, ẹ yí padà.
The prophet, they change.
Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé tẹ̀ wá bẹ̀, ẹ yí padà sí Olúwa.
You worshippers, change. So God.
Kí ìgbà ìrọ̀rùn kó bá lè dé.
So that the time of ease can come.
Kí ayọ̀ wa bá lè kún.
So that our joy can be filled.
Àwọn èèyàn máa ń gbọ́ títọ́ lẹ́nu àwọn ẹlẹ́sìn ìṣáájú.
People do hear the truth from the leaders of our religious.
Alábàjọ tí Dáfídì ó ṣe máa ń tọ wòlíì lẹ́yìn.
No wonder the David says he normally go after the prophet.
Àwọn ará Ísírẹ́lì, wọn ò ń dá ṣèjọba lẹ́yìn Ọlọ́run.
The Israelites, they don't rule after God, beside God.
Àwọn tó jẹ́ pé Arabia, àwọn náà ń ṣe ìjọba lẹ́yìn Ọlọ́run.
Even the Saudi Arabians, they don't worship without God.
Wọ́n á fi ti Ọlọ́run wọn ṣáájú.
They will place their God first.
Ṣùgbọ́n Nàìjíríà lónìí, ẹ wo agbé Ọlọ́run lókè.
But Nigeria today, we place God on the top.
Ọlọ́run ló wà lórí o.
This is God in our head.
Iṣẹ́ ibi ló wà nísàlẹ̀.
But we have evil this.
Wọ́n á ní ẹ jẹ́ á gbàdúrà.
So let us pray.
Ibi tẹ́ ẹ ti ń fokùn sórí àga fẹ́yàn nínú church.
Where you are putting sham in the seat of someone in the church.
Ibi tí pásọ̀ ti ń fi nǹkan sẹ́nu ń gbowó lọ́wọ́ ènìyàn.
Where pastor will use something to take money from people.
Ibi tí pásọ̀ ti ń ṣe fake miracle.
Where pastor are performing fake miracles.
Àrọ̀ tí ò yarọ, ẹ gbé dìde.
The lame that is not lame, you lift them up.
Nítorí àti ní ọrọ̀.
Because you want to be wealthy.
Fibroid tí ò jáde, ẹ ó gbé jáde.
The fibroid that is not fibroid. And you're going to break it down.
Bàbá kan sọ nǹkan kan fún àmì kan.
A man tell us something.
Ó ló sọ pé ìwọ ọmọ arọ yìí,
Say you this lame person.
sójoojúmọ́ ló máa ń yarọ ni?
Is it every time you normally fall?
Ṣèbí ní ṣọ́ọ̀ṣì wa níbi báyìí báyìí.
And in our church is so place.
Ṣèbí ìwọ náà ni pásọ̀ yìí gbé dìde bẹ́ẹ̀.
You are the same person the pastor has lived up there.
Ìwọ náà ló tún padà wá yarọ bí.
And you are the one that's come back here to be a lame person.
Ibi tí Nàìjíríà dé dúró nìyẹn
That is the level to which Nigeria is now.
Tí ó yẹ ká fi mọ̀ wípé Kò sí ẹnìkankan tó head ìjọba Nàìjíríà tó jẹ́ ìṣòro bí òṣì àwa tá a wà nísàlẹ̀ wọn.
We should know that nobody in the top that head Nigerian government apart from the people.
Mo kì í ṣe pé mo fẹ́ràn Buhari, mi ò sì kórìíra ẹ̀.
Not that I hate Buhari nor love him.
Ṣùgbọ́n Buhari lérò rere nínú ọkàn.
But Buhari has a good intention.
Àwọn tó wà níjọba rẹ̀ ni ò ṣe dáadáa.
It is the people in his government that does not do well.
Goodluck lérò rere nínú ọkàn.
Goodluck has a good thought in his mind.
Àwọn tó wà tó kó mọ́ra.
The people he gathered together with his No, a man cannot rule alone.
Bẹ́ẹ̀ ẹnìkan kò lè ṣèjọba. Mímíkò lérò rere lọ́kàn.
Mimiko has a good intention.
Ọ̀pọ̀ àwọn tó kó yíra náà ní ogun.
Many of the people that he gathered against Pastor, you have a good intention.
Pásọ̀, o lérò rere nínú ọkàn. O rí o mọ̀ pé àwọn tó kó mọ́ra gan ní ìṣòro ẹ.
Don't you know the people you gather? You arrange around yourself You that you don't have power to control 10 persons.
Ìwọ tọwọ́ rẹ ò ká èèyàn 10. Ẹni tó wá ń control ọ̀pọ̀lọpọ̀.
And the person controlling the.
Ṣé ẹ ní pé 1 million l'Ondo State?
Are you not going to be 1 million?
Bí o bá pé 1 million, ẹ tó 600 million, 600 thousand.
At least you'll be 600,000 in number in Ondo State.
Ìwọ ọmọ rẹ gan gbọ́rọ̀ sí ọ lẹ́nu Ìwọ yẹn lọ àwa máa bú àwọn ẹni òkè.
Even your own child is not listening to you. And you are the one that will be criticizing people of the top.
Ẹ jẹ́ yí padà sí Olúwa.
You better change to God.
Kẹ́ ẹ mọ ibi tí ìṣòro wà, kó o rí pé ìwọ gan ó wà lára ìṣòro.
You should see where the problem is and you should see yourself part of the problem.
Kẹ́ kí ìgbà ìrọ̀rùn bá lè dé bá wa.
So that the time of ease can come to us.
Kí àwọn àyípadà rere bá lè wá.
So that the heaven of good change can happen to us.
Ṣùgbọ́n láìsí wọ̀nyí, kò lè sí àyípadà.
Without this there will be no change.
Irú àwọn aṣáájú tí ó la ìlú òtítọ́ kọjá ní ilẹ̀ Yorùbá ń bí.
The type of leaders that pass through the In
Ṣé ẹ lè fún mi ní adarí kan tó jẹ́ olótìtọ́ l'Ondo State rí nígbà ayé àtijọ́?
In Yoruba land here, can you give me a faithful leader in Ondo State?
Ẹ lè sọ nípa Ajásin.
You can talk about Ajásin.
Ìyẹn ni pé ẹ rí i pé Ajásin ní ìtàn.
Kò sí Ajasin has a history?
Ṣùgbọ́n ṣé Ajásin nìkan
Is it Ajasin alone
ni ó yẹ kó ká ìmọ̀ rántí sí?
that we should be remembered?
So wọ́n orúkọ wọn wọnú ìwé àwọn akọni.
And their name has entered the book of the valiant men.
Ní ọ̀pọ̀ ìgbà, a tún máa rántí sí Bọ́lá Ìgè.
Most of the time we remember Bola Ige.
Pé àwọn akọni ni wọ́n.
These are the heroes.
Àwọn akọni lójú adájọ́.
The heroes before the judge.
Ṣùgbọ́n àwọn akọni wọ̀nyí, wọn ò jẹ́ pẹ́.
But this church, this valiant men, they don't let them take long.
Ohun tí mo sọ fún yín lẹ́ẹ̀kan nìyẹn. Àwọn tó fẹ́ wúlò forílẹ̀-èdè, à ń fi kú òjijì pa wọ́n.
Those that want to be useful for the nation will kill them with sudden death.
À ń fi àwọn ẹ̀sùn búburú rọ̀ wọ́n lóyè.
Will use evil.
Ó yẹ kí wọn náà ti dókè.
You should have been on the top.
Àwọn ẹ̀sùn tán kà sí ọ lẹ́sẹ̀ kò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀.
For all the fault they have gathered against you, God has never allowed you to talk.
Mo pe agbẹjọ́rò òde ọ̀run nítorí rẹ lónìí.
I call on the heavenly solicitor because of you.
Yóò gbẹjọ́ rẹ rò.